Yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ dímọ̀ pé àwọn ti mú ìlérí ṣẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ilé-ẹjọ́ ti gba onídùúró Ọmọyẹlé Sowore pẹ̀lú owó 200 mílíọ̀nù náírà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ wojú Ọlọ́run láti fi òpin sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun òfurufú ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí orí ilẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣe àfihàn àwọn afurasí 24 tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n tún ń da omi àlàáfíà ìlú rú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ló ti kọ́ àǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi àná òde yìí sọ di mímọ̀ wípé àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà èyí tí ó fìdí kalẹ̀ sí Kárò ní olúùlú lẹwa Àbújá ló jẹ́ ọ̀kan gbòógì ọ̀nà àti mú ìlérí ṣẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àkànṣe iṣẹ́ ojú ọ̀nà náà àti àwọn ìdàgbàsókè èyí tí ó ti wáyé ní àwọn agbègbè wọ̀nyí ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọn àwọn tí mú ìlérí ṣẹ nípa ti mímú ìgbé ayé ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tó ṣojú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ṣe aṣọ lójú àwọn nǹkan wọ̀nyí, tí ó sì sọ di mímọ̀ pé àwọn ojú ọ̀nà wọ̀nyí ni ó jẹ́ èyí tí yóò tún mú ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìgbòkègbodò ọkọ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ pé nígbà tí àwọn ṣe ètò ìpolongo lórílẹ̀-èdè Nàìjíríà, lára àwọn ìlérí tí àwọn ṣe leléyìí, tí ó sì sọ di mímọ̀ pé lára ìlérí náà ni èyí tó ti ń wá sí ìmúṣẹ yìí. Bákan náà ni wọ́n gbé òṣùbà káre fún àwọn ènìyàn tí wọ́n ti lọ́wọ́ sí àkànṣe iṣẹ́ yìí, tó fi mọ́ alákòóso fún olúùlú lẹ́wà àti àwọn ikọ̀ rẹ̀ bí wọ́n ṣe ṣe àṣeyọrí nípa ti àkànṣe iṣẹ́ náà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú lẹwa Àbújá ni wọ́n ti gba onídùúró gbajúgbajà adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú AAC Ọmọyẹlé Sowore pẹ̀lú mílíọ̀nù 200 náírà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn án wípé ó ń bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ ní ilé ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun òní ni wọ́n ti sọ dímọ̀ pé kọ́mọyẹlé Sowore kí ó lọ pèsè àwọn onídùúró méjì, ọ̀kan lára wọn gbọ́dọ̀ jẹ́ ọba aládé àbí olórí ìlú, tí ẹnì kejì gbọ́dọ̀ ní dúkìá ní olúùlú lẹwa Àbújá. Bákan náà ni wọ́n pa á láṣẹ wípé kí wọ́n yẹ àwọn onídùúró rẹ̀ kí wọ́n tó tẹ̀ sí ọwọ́ iwájú. Adájọ́ Umar, ẹni tí ó pa á láṣẹ fún Ọmọyẹlé Sowore láti fi ohun tí ó ní ṣe pẹ̀lú ìwé ìrìnnà rẹ̀, passport, sílẹ̀ tí ó má bàa sá lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ di mọ̀, lẹ́yìn ìdájọ́ náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n tún sún ẹjọ́ náà sí ọjọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore. Bí ẹ kò bá gbàgbé pé ṣáájú ni wọ́n ti ní kí Ọmọyẹlé Sowore lọ jókòó sí ọgbà àtúnwàṣe ti Kùjé, kó tó di pé wọ́n tún mójú rẹ̀ bá ilé ẹjọ́ lónìí tí wọ́n fi gba onídùúró rẹ̀. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ilé ìjọsìn Deeper Christian Life Ministry, Pásítọ̀ Williams Fọlọ́runṣọ́ Kúmúyì ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wojú Ọlọ́run fún ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Pásítọ̀ Kúmúyì, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lásìkò tó ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Benue, Asha Aliya. Níbẹ̀ ni ẹni tí ń ṣe igbákejì gómìnà ti ṣojú fún gómìnà ní ilé ìjọba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àbẹ̀wò yìí ló lọ ní ìbámu pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ìsọjí ìta gbangba tí ó fẹ́ wáyé ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run náà ṣe ti sọ ọ́ di mímọ̀ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo sí ìṣòro ètò ààbò tó ń kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni kí a wojú Ọlọ́run láti bá wa fi òpin sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé a sì gbọ́dọ̀ dúró fún èsì láti ọ̀dọ̀ Ọlọ́run kí ó bá wa dá sí gbogbo ohun tó wà nílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kúmúyì wá sọ di mímọ̀ pé ìpàdé àwọn ọlọ́sẹ̀ kan ti ìta gbangba ní Gboko àti Òtúpò ni ó jẹ́ èyí tí wọ́n fẹ́ fi ṣe ìwúrí fún àwọn ènìyàn láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run kí wọ́n sì bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ rẹ̀. Àwọn ọmọ Ológun òfurufú ni wọ́n ti tẹ̀síwájú láti máa gbógun ti àwọn oníwà agbésùmọ̀mí àti àwọn oníwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ìbámu bí wọ́n ti ṣe kọlu àwọn agbésùmọ̀mí orí ilẹ̀ ní àwọn agbègbè bíi Niger, Kaduna àti Zamfara. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Zagazola Makama ni ó sọ ọ́ di mímọ̀ pé láti òkè ni wọ́n ti kọlu àwọn ará bíi, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹni tí wọ́n kọlù yìí ni wọ́n kóra wọn jọ pọ̀ sí ibì kan kó tó di pé ìkọlù wá láti òkè wá bá àwọn ará bíi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbàgbọ́ wà wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ṣe ní ìbámu àti gbógun ti àwọn oníwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìwà èyí tí wọ́n wò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí 24 tí wọ́n jẹ̀bi ẹ̀sùn ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn àti jàǹdùkú láwùjọ. Ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ajé àná, ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Gotan, ni ó sọ di mímọ̀ pé eléyìí ni àwọn ṣe láti dá àlàáfíà padà sí àárín ìlú ṣáájú ètò ìdìbò èyí tí ó fẹ́ wáyé. Gotan sọ di mímọ̀ pé àwọn tí mọ̀ nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí àti àwọn ìwà jàǹdùkú èyí tó ń wáyé káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí náà ni àwọn ṣe tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí ọwọ́ tó àwọn afurasí wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ìgbìyànjú ló sì ń lọ láti máa gbógun ti gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú. Bákan náà ni wọ́n fi orúkọ gbogbo àwọn ẹni afurasí 24 yìí léde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn tó fẹ́ fi pagi ìkìlọ̀ fáwọn tó kù ní pé kí wọ́n jáwọ́ nínú ìwà yìí, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹ iyán wọn níṣu. Bákan náà ni ó ṣèlérí ní pé gbogbo ohun tó bá gbà ni àwọn yóò máa ṣe láti máa ṣe ààbò fún àwọn ará ìlú àti dúkìá wọn. Lẹ́ka ìrìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ló ti kọ́ àǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor ní orílẹ̀-èdè Turkey. Samuel Chukwueze, ẹni tó lo àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní sáà tí ó kọjá, ló ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní àsìkò yìí. Nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ló ti gbá góòlù 3 wọlé, ìrànlọ́wọ́ 4 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 25. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí tó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lásìkò yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó kọ àǹfààní èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Trabzonspor gbé wá sí iwájú rẹ̀ láti lọ darapọ̀ mọ́ wọn. Ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló ti ń rò ó lọ́kàn láti tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun Ruben Amorim. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.